Ẹ̀yin èèyàn, ṣé nǹkan ò ṣẹlẹ̀ báyìí? Èyí tí Alhaji Oríyọmí Hamzat pẹ̀lú àwọn crew wọn yìí tí wọ́n tú lórí ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, eléyìí tún lágbára. Bẹ́ẹ̀ bá ń gbọ́, wọ́n bá ní nǹkan deep, eléyìí deep. Tẹ́ ẹ̀ bá gbàgbé, lánàá òde èyí ni wọ́n sọ wípé wọ́n ti gba àwọn 38 tí wọ́n lọ kó níjọ CAC tí àwọn bandit ní Eruku nípínlẹ̀ Kwara. Ẹ wá máa gbọ́ o, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wá ń sọ̀rọ̀ lórí Gumi. Bẹ́ẹ̀ bá sì gbàgbé náà, Gumi wá lùbàdàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ṣùgbọ́n Alhaji Oríyọmí tú nǹkan kan, pàápàá jùlọ mainly lórí Gumi. Wọ́n ní kò sẹ́ni tó lè mú Gumi, wọ́n ní agbára ìjọba ò ká. Alhaji Oríyọmí Hamzat dé level kan, wọ́n ní Saudi tí wọ́n ti lé Gumi padà. Ẹ̀yin èèyàn, fọ́nrán yìí, ẹ bá mi share ẹ̀, torí àwọn insight tí wọ́n ju tàǹbì ó lágbára. Hey, ibo ni ibo lọ̀rọ̀ Nàìjíríà? Ṣé Nàìjíríà, ṣé nǹkan ò ti tán báyìí pátápátá? Eléyìí ó kọjá ní tí èèyàn kan gbọ́dọ̀ wò ó, deep. Alhaji Hamzat Oríyọmí àti àwọn crew wọ̀nyí, mo gbóṣùbà káre fún yín fún iṣẹ́ takuntakun tẹ̀ ń ṣe. Ẹ̀yin èèyàn, ẹ pín fọ́nrán yìí, fọ́nrán tó wọ̀ tí kẹ́ ẹ ṣí ẹ̀, kẹ́yìn gan farabalẹ̀ kẹ́ ẹ gbọ́rọ̀ ni, kẹ́ ẹ lè mọ̀ pé problem Nàìjíríà, ah, ó complex gan-an. Sọ́wọ́ ààrẹ Tinubu só ràn án. Ẹ wò, ẹ̀yin èèyàn, ẹ jẹ́ àjọ wò ó lélẹ́yìí.
But kínní kan la ó jẹ́ interest wa tá a fẹ́ mọ̀ táwọn náà ò tí ì ṣe gẹ́gẹ́ bí Buhari náà ò ti ṣe ń gbà yẹn. Ẹ má kàn déédéé sì kí ọ àwọn ọmọ wa, ọwọ́ àwọn wo lẹ ti gbà á? What have you done?
Ọwọ́ àwọn bandits.
Àwọn wo ní jẹ́ bandit tẹ́ ẹ̀ gbá wọn mú?
A rí wọn nínú fídíò.
Ọmọ fídíò kan abẹ́rí wọn lẹ́bàá direct, kẹ́ mú wọn, kẹ́ẹ̀dẹ̀ prosecute wọn. Ìyẹn là ń dúró dè wọn àti ìsọ̀ yẹn ń pa. Ìyẹn ni mo dúró dè tèmi. Galadima sọ, permit me to mention the name, Arise Television ló ti sọ̀rọ̀. Ó ní reason táwọn fi lọ gbé Buhari wá ní pé OPC fẹ́ gba Kwara, àwọn àpẹta ló lè sustain ọ̀rọ̀ Fúlàní làwọn fi lọ. Wọ́n ní Fúlàní agenda làwọn fi so. Tó bá jẹ́ pé apart from kó jẹ́ patron wọn tó bá ń defend Fúlàní, Galadima ti sọ reason tó ṣe pé tí Fúlàní bá ń kọ́ sí wàhálà lọ, Buhari ò ní sọ̀rọ̀, torí reason tá fi lọ gbé wánu nítorí.
Wa ló ń jọ lójú pé wọn ò mú Gumi, wọn ò mú Gumi. Gumi dẹ̀ sọ pé wọn ò tó bẹ́ẹ̀ láti mú òun.
Ó ní wọn tó bẹ́ẹ̀ láti mú.
Yes now.
Tọrọ mọ àwọn tó jọ ń ṣe pọ̀.
No.
Yes.
Ó ní gbogbo ohun tó ń ṣe with approval ìjọba ni.
Iná ni.
Ó ní, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ó ní ìjọba mọ̀ sí tó ń ṣe. Ó ní Boko Haram rè ẹ, bandit rè tó ń lọ́dọ̀ wọn ní, "Ah, ṣé bí ìjọba ohun ọ̀dá lọ náà?"
Ọlọ́pàá tó máa ń tẹ̀ ló ń lọ sí.
Ó ní ọlọ́pàá máa tẹ̀ ló ń lọ. Ok, ẹni ọ̀daràn ló, ẹni bandit ló, ibi tó ń wà yìí gangan, ebi ọlọ́pàá tó sọ ń wá rè.
Legalized criminal.
Ọlọ́pàá sì wà lẹ́yìn ẹ̀ tó tún wọ uniform. So what are we saying?
Ewé,
So Ok, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ kàn ń bú, a kàn ń bú Gumi, kò yẹ ká bú Gumi.
Legalized criminal.
Bẹ́ẹ̀ni.
Ṣé bí èèyàn làwọn ìjọba?
Èmi gan.
Kí ló dé pé ojú tí gbogbo èèyàn fi wo Gumi ó yàtọ̀ sójú táwọn gangan fi wò ó? Àwọn gangan ò sì bọ́ ta kí wọ́n sọ fún wa pé ókè o, owó yín o, tí tax yín ó tún rí bákan tó bá dọdún tí ń bọ̀ o, ó wà lára owó tá a fi sanwó oṣù fún Gumi o. I employ rẹ̀ ní o as a retired military officer láti máa bá wa negotiate, toró ń ló gbédè wọn, toró ń lọ́mọ eléyìí. Ọ̀dà ọ̀rọ̀ báyìí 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 tó sọ ń kọ́ àbẹ̀rẹ̀ náà, ọ̀rọ̀ báyìí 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 tó sọ ń kọ́, wọ́n sọ pé n tó fi sọ ni pé àwa la ní ó sọ ọ́. Ok, àwọn àtúnbẹ̀rẹ̀ pé ìbéèrè kù, ìbéèrè kù. Kí ló dé tí ebi Ìsìláàmù ni Gumi lòún ṣe? Gbogbo ara sì mọ̀ pé orírun Ìsìláàmù Saudi Arabia ni. Kí ló dé tí wọ́n dá Gumi padà Saudi Arabia?
Nàìjíríà wọn tiẹ̀ dá padà bẹ́ẹ̀, kì í ṣe Gumi.
Tẹ́yìn òbí léèrè.
Nàìjíríà ló dá padà. You can't say Nigeria ló padà. Individual ló dá padà.
Pastor, Nàìjíríà ni wọ́n dá padà. I still am on my feet o. Nàìjíríà wọn.
Bẹ́ẹ̀ Balala, bẹ́ẹ̀ Balala, I'm with you.
Èmi náà-
That is it, Nàìjíríà ló dá padà.
I'm not with pastor.
Ah, ó dẹ̀ yé o.
Èmi Approve ẹ̀.
Èmi náà.
Àwa náà prove ẹ̀.
Èmi náà prove tèmi o, ṣùgbọ́n kí n tó prove ẹ̀, tó bá ṣe Ọlọ́run ní jẹ́ kára burú o.
Àti
Wọ́n nítorí pé Gumi Gumi is closed, is religion tiẹ̀ Ó ní í ṣe pẹ̀lú àwọn Shia.
Àti rí ọlọ́mọdé.
Àwọn Shia yẹn, they are known for war, they are not for peace.
Shia Muslims.
So ibi tí ẹ̀sìn ti wá ni wọ́n ti rí i pé léyìí o is not ẹ̀sìn wa ni tó gbé lọ́wọ́, wàhálà ló gbé lọ́wọ́, wọ́n sì dá padà. Pásítọ̀, ẹ jẹ́ n sọ kan fún yín.
Ṣe pé àwọn Houthis, Shia pọ̀ nù wọn. Shia Muslims pọ̀. Houthis dẹ̀ ṣì ń fight mo ní Houthis Àwọn tú kí lorúkọ Hutus náà?
Àwọn Hutus. Àwọn
Hutus,
Wọ́n sì ń fight Saudi Arabia lọ́wọ́lọ́wọ́. Because Shia Muslims pọ̀ nù wọn.
Honourable Speaker. 2014 tí mo ṣe first Hajj, a jókòó nínú mọ́ṣáláṣí ní Haram, mo wà ń bẹ̀, bàbá wa Adébólú wọ́n wà ń bẹ̀, à ń ṣe prayer. Alhaja Monsura Sumanu, wọ́n wà ní House of Assembly nígbà yẹn, àbí Senate náà wà, wọ́n sáwà ní Senate 2014.
Sáwọn náà lọ.
2014, àjọ wà ń bẹ̀ ni. Kódà àwọn náà wà nù àwọn tá à ń ṣàdúrà fún jọ náà níbi tá a jókòó sí. A jókòó ń bi àkọ́kọ́, wọ́n wò wá, wọ́n lọ, wọ́n bá tiwọn lọ, àwọn tó ń ṣe security bẹ̀. Nígbà tó yá, èèyàn kan wá join wa, ó múra bíi Gumi yẹn, ó pupa, ó ní irùngbọ̀n bẹ́ẹ̀. Ó tó ìṣẹ́jú 3 tó join wa, àwọn security haram, security haram, wọ́n wá tú wa ká, wọ́n tú wa ká, wọ́n là gbọ́dọ̀ jókòó papọ̀, ká mọ́ lọ, ká mọ́ lọ. Ó tún di ẹlẹ́ẹ̀kejì, àtúbọ̀bọ̀ míì, ẹlòmíì náà ní òkè ṣe the first person o, òun náà dàbí àwọn yẹn, ó wá join wa, àwọn méjì tiẹ̀ nìyẹn, wọ́n lé wa dànù. Mo wá bí Alhaji Adébólú wọn, kí ló ṣẹlẹ̀? Wọ́n ní ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ níbi tá a jókòó sí nìsín, àwọn pupa tí ń join wa, ẹ má jẹ́ wọ́n join wa mọ́. Ìdí tí wọ́n fi ń lé wa ni pé they are known for war. Ìgbàgbọ́ wọn Saudi ni pé tí wọ́n bá ti jókòó méjì mẹ́ta, wọ́n ń plan ogun nìyẹn, kò sí nǹkan gidi tí ó jáde látọ̀dọ̀ wọn. So they are under serious monitoring nírú ibẹ̀ yẹn. Then Nàìjíríà wá béèrè pé why tẹ́sí lé Gumi padà, kí Saudi Arabia wá fún wọn ní reason táwọn ṣe lè padà pé irú èèyàn báyìí o, irú èèyàn báyìí o, ìtẹ́ máa ṣe ní o, ẹ wá ní àwọn akọ́nà lè padà.
Nàìjíríà náà lè pé èmi tiẹ̀ mọ reason tèmi tó fi lé Nàìjíríà.
Ṣẹ́rí Gumi represent the Shia Muslims. Àwọn náà dẹ̀ pọ̀ ní corridors of power and they are the major financiers.
Ẹ sì wá ní wọn ò lé Nàìjíríà.
Ṣé Nàìjíríà kan náà lé? Àwọn náà wà ní corridors of power, ṣé ń gbọ́, and they are the major financiers. Tẹ̀bí ẹ̀rọ Shia Muslims sí, they are very powerful in arms dealings.
Bó ní Pàǹtámì wà.
In arms dealings.
Bó ní Pàǹtámì wà.
Ṣé you understand?
Èèyàn kan pè láti north the other time, ó ní Gumi kìí ṣe bandit. Ó sọ àwọn nǹkan kan nípa Gumi, ó wá ní ṣùgbọ́n ọ̀rọ̀ tí máa jáde lẹ́nu Gumi, ọ̀rọ̀ bandit ni, wípé tí bá ń ṣe wáàsí gan pé àwọn ọ̀rọ̀ tó le tó le tó le dá wàhálà lẹ̀ ní sọ jáde.
Ló ń sọ
Ó sọ náà.
Ẹ̀yin náà sọ sí ẹni wọ́n pọ̀ ní corridors of power. Tẹ́ bá sọ̀rọ̀ Malami, tẹ́ sọ̀rọ̀ Pàǹtámì, tẹ́ sọ̀rọ̀ Ṣèyí Gumi, is there any difference?
Chukwumamu.
Chukwumamu, is there any
Wọ́n sọ̀rọ̀ àwọn tí ẹ̀ ń bí náà.
Ẹ ok, ó ti yé mi bá.
Ah,
Ok, but.
Ẹ má sọ̀rọ̀ yín lọ.
However, ẹ mọ̀ gbọ́ ẹ tó sọ̀rọ̀ yìí lọ, nǹkan tẹ́ sọ ni. Báwo la ṣe sì kí ọ̀ká pọ̀dọ̀ wá ń bí ló ti ṣẹlẹ̀? Àwọn ọdẹ ni wọ́n lọ mọ sọ school, àwọn ò ní sọ ah nítorí ẹ̀ close school, ọdẹ ní òsàn school. Irú ẹ̀ lọ́dẹ sọ́lé Edo State. Ìbéèrè tẹ́ kan lè béèrè ni pé tọ́dẹ bá sọ tó bá gbá wọn mú, bó ni wọ́n ti ṣèdájọ́ àtọ́dẹ àtàwọn tó gbá mú? Àbújá, ibi tí wàhálà kan wà nù. Ṣùgbọ́n kí wọ́n close school lápá bíi no, ọdẹ ó yà take over school ni tí mo mọ̀ lápá bíi nù.
Ibrahim Ibrahim
Ọdẹ mélòó
No, ara irú ẹ̀ ló ṣẹlẹ̀ ní Edo State náà nígbà tán mú wọn. We have ọdẹ, we have hunter, baba hunter wa ò wàhálà tí ó sì kí ọ̀sùn, ṣùgbọ́n tán bá gbá wọn mú, tán bá lè gbá wọn bíbù yẹn mú wọn, bandit mú, àtọ́dẹ o àti bandit tán gbá mú, Àbújá ni ó ti ṣèdájọ́ wọn. Bẹ́ẹ̀ ṣe ní gbòòrò ọdẹ mọ́ ni.
Sọ̀rọ̀ tí wọ́n wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀ pàpọ̀ tó ń ṣẹlẹ̀ jọ wọn, sọ̀rọ̀ tí Muhammadu Buhari sọ fáwọn bandit tí wọ́n recruit ńjọ́ sí láti wá help òun, ṣé kò fẹ́ ìfaramọ́ tó ní pé àti independence àwọn ni British fàjọba lé lọ́wọ́?
Rí nìyẹn.
Sultan Sardauna of Sokoto dẹ́yìn, òun náà boast ní ọ̀rọ̀ yẹn wípé British fa Nàìjíríà láwọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni, bó ṣe rí nìyẹn.
Ṣe rí amúkùn ọ̀rùn ẹ̀wọ́.
Olóríkè ń wò.
Olókè lẹ́ ń wò, ẹ̀ wò sàlẹ̀. Ó ní mo fi sọ pé there is always a profiling method and mechanism láti mọ irú ogun tó ń jà wá and láti mọ solutions tá a máa lò fún kọ̀ọ̀kan. Ṣe rí, number one ni pé we have to accept we have a problem in this country, and the problem, we are not winning the war. Ah, tá a bá win war, we won't be closing schools and running helter skelter. Number two ni pé we have not been able láti apprehend àwọn perpetrators yìí. Ẹlẹ́kẹta ni pé àwọn sponsors wọn, wọ́n sì wà within the corridors of power tí wọ́n sì ń lérí, tí wọ́n dún kòkò.
And the moment you cannot apprehend àwọn sponsors, ó máa máa pọ̀ sí i.
Àti ìwín
And then the next thing ni
Ẹ ǹlẹ́ o, inú ilé ibi tẹ́ ẹ ti ń gbọ́ mi, àkó ọjọ́ mẹ́ta, ìyá gbogbo yín rèé o. Àwọn nǹkan oríṣiríṣi tá a mú wá ní ewé ń bẹ bíi tàtijọ́ o. Ní téèyàn bá wá òun ni ó rí o. Èèyàn sì mọ́ wáyé lèèyàn fi mọ́ ráyé. Ìwọ tó fẹ́ ṣàyẹ̀wò sọ̀rọ̀ gbèsè ayé rẹ, tó fẹ́ abọ́ dífá, àbọ̀ dífá, o fẹ́ ṣèbéèrè kan, ọ̀rọ̀ rẹ rú ọ lójú, ẹlòmíì èèwọ̀ rẹ̀ ni ó mọ̀ jẹ. Ẹ wò ó, àwọn nǹkan oríṣiríṣi ní eléyìí fún ti cholesterol, eléyìí ọṣẹ ìyọnú, eléyìí ọṣẹ òkìkí, eléyìí ọṣẹ ajé, àwẹ̀ ríre, ṣemí kó o kú, ọṣẹ àtúndè, nǹkan ẹ̀yọ́nú, ìparẹ́ ẹ̀yọ́nú. Eléyìí fẹ́ni ó bá ní kọ́, kì bá jẹ́ kọ́ fèrè, kò bá jẹ́ kọ́ tó ti pẹ́, kò bá já wùbí ikọ́ fèrè. Fún àlàyé kúnkún, ẹ pè mí o, kí n lè sọ nǹkan mi ń bẹ tá à ní rántí nǹkan pọ̀. Nọ́mbà mi ní 08059856632, 08059856632, 080 lẹ́ẹ̀kan sí 59856632.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Pé most of the major financial backup fún àwọn people yìí, ẹ wo orú ẹni tán mú, bandit wọ́n mú, ó ní gbogbo owó kidnapping táwọn gbà, ó láwọn fi 85% ẹ̀ ra bọ́n ni, which means the more money they get from all these criminal acts, the more arms and ammunition
Ṣé mo bá ṣe tú àwọn eléyìí sílẹ̀? Ṣé mo bá ṣe tú
And that mo ti ẹ̀ ń bọ̀ fẹ́ mi. And now we are now asking, níbo náà ti ń kó ìbọn wọlé through our borders? We have a very porous border.
Rice ní custom ó mọ̀.
Ṣé ń gbọ́? Rice ó mọ̀ lé.
Rice làwọn mọ̀ lé.
We have We have a very
Ọdún sákìlẹ̀ lé ọmọ gba
It is not porous here, it is porous there.
border. Ó wà porous here.
Wọ́n lè gbé bí gbé wọlé sí afẹ́ mọ̀ ní.
Ẹ máa gbọ́.
Wọ́n ṣe pé rice lọ custom lé kiri.
We have a very porous border, and àwọn ibi tí o ti porous, we have a compromised border patrol officers tó fi jẹ́ pé time tó bá fẹ́ kí nǹkan wọlé, yóò wọlé. You see, most of our border patrol officers are controlled by money. Ara àwọn tó ń gbé sùnwọ̀n mi, tó ń gbé rice gan wọlé tẹ́ni, wọ́n sọ fún wọn pé ọ̀nà clear lónìí o, ẹ mọ́ bọ̀ o. Ìjọ tó náà clear, wọ́n sọ fún pé náà clear. Ìjọ tó náà clear náà, arms and ammunition náà wọlé. And you see the way tó fi man border níbí kan náà fi man border òní bẹ̀ yẹn o, border tó man bẹ̀ yẹn, yours truly ni o. You are coming in unfettered, unrestricted. But níbí yìí, you are restricted in the south and the southwest to some extent, but when it comes to the northern porous borders, you are free to enter.
Kínní ni access level.
Now, nígbà tí wọ́n sọ tàwọn Kebbi, I saw somebody, one of the commanders tó ń sọ̀rọ̀ wípé foreigner ni wọ́n máa ń wọlé wá, wọ́n dẹ̀ jáde, torí ẹ̀ ni wọ́n fi difficult. Ìgbà tẹ̀ mẹ́pọ́n wọlé wá, kí ló tẹ̀ aláwọ̀ láti jáde? Tẹ́ ẹ̀ bá lè mú wọn kán mọ́ wọlé, wáyé tẹ́ aláwọ̀ láti jáde padà when you know wọ́n máa ń wọlé wá ni.
Àbí now? Ah.
So we are looking at a lot of compromises in our security architecture. Wọ́n ti ẹ wò, ẹni tó bá gbẹ́kẹ̀lé security architecture wa ti fail already. I am telling you, because we saw what the Kebbi governor said, and we've seen somebody that is confessing pé táwọn bá ti fẹ́ attack, kán fẹ́ mú Boko Haram báyìí, kán fẹ́ mú bandit báyìí, Fulani herdsmen, àwọn gba command pé káwọn fi wọ́n sílẹ̀, káwọn padà, káwọn retreat. So most of these things, whether true or false, is now giving us a picture of a state that is in a serious problem.
Èmi tẹ́rí.
Nigeria is in comatose and we need to wake him up.
Ẹ mà gbọ́.
Now, mo ń bọ̀. The first solution tẹ́ kọ́kọ́ ṣe, the first thing, apart from our sponsors tẹ́ fẹ́ apprehend, ṣe rí gbogbo àwọn preachers pátápátá, àwọn wàásù àtọ̀ wàásù, let them be controlled by government. Inú wọn ò ní dùn mo ti ń sọ̀rọ̀ yìí.
Láti mọ tí wọ́n mọ̀ sọ.
Ah, ọ̀pọ̀lọpọ̀ wọn lọ ń pe àwọn wọn lọ school kankan náà, opinion ni wọ́n máa preach.
Opinion ni.
Ọ̀pọ̀lọpọ̀ lọ kọ́ kínní ní agboolé ibìkan tó ti ń kọ́ àwọn militant, yóò dé tó opinion ló máa preach. You don't preach without certificate from government. You cannot do operation as a doctor without being certified. Kó o tó de the preacher from now onward, because let me tell you, religion is the opium of the people.
Ó ti di vocation nìyẹn o.
Kọ̀ọ̀rọ̀ vocation, ó ti di, ó ti profession.
Ó ti career ni.
Ó di career ni. How can you come and preach when you are not qualified to preach? And you even go public and inciting people. Incitement is a crime.
Òfin tó de broadcaster, òfin tó de broadcasting, ó yẹ kó de preaching.
Ó kó de preaching now.
Even people within the confine.
Wọ́n máa ń gbé wọn náà.
Àwọn ò gbé wọn fẹ́ mi tani gbé
Wọ́n ò gbé wọn.
Àwọn máa ń gbé yẹn.
farabalẹ̀. Farabalẹ̀.
Under military wọ́n ti gbé yẹn.
Àwọn gbé ọ̀dà military ní military ti wà bẹ́ẹ̀.
Ok, wọ́n gbé yẹn.
Wọn ò gbé wọn.
Gbogbo àwọn tó sọ̀sọ́kùsọ ní North, ṣé Buhari gbé wọn ni?
Wọ́n pàṣẹ.
And Buhari lè sọ́gbà yẹn pé wọ́n fẹ́ checkmate àwọn Christian ló kọ́kọ́ takò.
Ẹni tó
What are we talking about? Pastor, ẹ wà careful nǹkan tẹ́ ń sọ o. Don't attack any religion here. Kẹ́tẹ́ wà careful nǹkan máa sọ. Mo bọ́ lẹ́tà, ó tún bẹ̀rẹ̀ ẹlẹ́kẹ̀rẹ́, mo tún ẹlẹ́kẹ̀rẹ́, mo lọ bọ̀. Pastor, I don't like it, I will send you out.
Alákatakí sínú.
Ẹlẹ́ mo ti bọ́lẹ̀ báyìí ló ní kíni.
Ṣùgbọ́n àwọn tán kó wọn yẹn bọ́ èyí tó grant interview ṣẹ́gbọ́n tó sọ, ó ní wọ́n mọ gbòòrú tó fi hàn pọ́n àti wọ́n tí wọ́n release wọn, àwọn yẹn sì wà nugbó títí dì sí ìjọba orí nǹkan kan ṣe sáwọn tó jí.
Kan ńlá lẹ́ni kí wọ́n ṣègbè ara wọn yìí. Number one, tá a bá wò ó, retired General Muhammadu Buhari, wọ́n jẹ́ ajagun gbébọn tì tí ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé gẹ́gẹ́ bí iṣẹ́ tí wọ́n kọ́ àti iṣẹ́ tí wọ́n ní ìrírí, ó yẹ kó lè farahàn nínú ètò ààbò táwọn náà sì fi kéde.
Ó tiẹ̀ wà lára campaign wọn.
Tí wọ́n fi polongo.
Bẹ́ẹ̀ ni táwọn èèyàn ń sọ káàkiri, ẹ̀ mọ̀ pé ológun ni wọ́n mọ̀ bí wọ́n ṣe.
Bẹ́ẹ̀ náà fi sọ General Digoli.
Now. The French, the France. Now, tá a bá wò dáadáa, wọ́n sì fọwọ́n gbẹ́yà pé láàrin oṣù 6, àwọn ò rí pé àwọn fi ẹ̀yìn Boko Haram, àwọn fọyín wọn balẹ̀. Now, ó wá kó Boko Haram nìkan. Ìgbà tí wọ́n gbàjọ ìṣàkóso, bandit wọlé, Fúlàní herdsmen wọlé, Miyetti Allah wọlé. Àwa fẹ́ mọ̀ níta mú bẹ́ẹ̀ mọ́ torí àwọn Miyetti Allah, bàbá ló gbé wọn pọ̀n, kò sẹ́ni tí grand patron ni bàbá jẹ́ fún wọn. Now, àwọn náà wọ́n bẹ̀rẹ̀ sí ń ṣe bó ṣe wù wọ́n kiri. Ó wá láì pé àyàn rẹ̀ tá a nígbàgbọ́ tó fi ọ̀rọ̀ ètò ààbò campaign wọlé fún wa, tó wá ní pé wá burú sí i. Back to the issue àwọn Chibok girl, tèmi kí n compare àwọn. Ok, tábà wá wo ti Tábà wá wo ti bàbá lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ wo proximity of time bí ó ṣe súnmọ́ra wọn gbàrà tí kí wọ́n kí ni yẹn ṣẹlẹ̀ gbàrà òní wọ́n dìde tí Kẹ́bí, àwọn ọmọ tí ó kú Kẹ́bí, yes, 25 abduction mi tí ìgbọ́ bí wọ́n ti gbà wọ́n yàn padà mi tí ìrúpọ̀ gbòòrò, but for this one tí wọ́n ṣe yìí, èmi kí wọn, but to me o, effect la treat àti treat the cause.
Because of time.
Ibi cause yẹn lèmi ò ti mú wọ́n ti ṣe ń tọ́ fún ìwọ́ ti ṣe àárín yẹn. Number one, wọ́n travel ni wọ́n dẹ̀ padà. Ó ṣò wípé wọ́n wà proactive, wọ́n dẹ̀ ń listen sí tara ló ń sọ, wọ́n tẹ́tí torí tó wà pé ní wọ́n continue bẹ́ẹ̀, wọ́n bá ní wọn kà wọ́n kún. Unlike President Buhari, àwọn utter àwọn statement kan tó jẹ́ ká mọ̀ ẹ́ pé wọ́n fara mọ́ terrorism, bíi wípé ìgbà tí wọ́n dáná fún àwọn bandit àti terrorism, wọ́n ní north ni wọ́n ń pa. Àwọn oríṣiríṣi bẹ́ẹ̀ wà ní fóònù mi. Mo rí àwọn pépà Vanguard ní Tribune ní táwọn èèyàn send àwọn ọ̀rọ̀ tán sọ àti Lai Mohammed nígbà wọn. This present administration, láti ẹ̀sìn pé wọ́n padà pé ẹja sáré ṣe nǹkan tá a ṣe, mo yìn wọ́n bọ́. Kíní kan wà, mo mọ̀ yí pé kò sí anybody tí ó sọ nínú àwọn ààrẹ pé ọ̀nà tá a gbà ní tá a fi lè secure àwọn ọmọ yẹn padà. I am so sure pé wọn ò ní sọ bẹ́ẹ̀, bọ́ kíní kan la ó jẹ́ interest wa tá a fẹ́ mọ̀ táwọn náà ò tí ì ṣe gẹ́gẹ́ bí Buhari náà ò ti ṣe ń gbà yẹn. Ẹ má kàn déédéé secure àwọn ọmọ wa. Ọwọ́ àwọn wo lẹ ti gbà á? What have you done?
Ọwọ́ àwọn bandits.
Àwọn wo ní jẹ́ bandit tẹ́ ẹ̀ gbá wọn mú?
A rí wọn nú fídíò.
Ọmọ fídíò kan abẹ́rí wọn lẹ́bàá direct, kẹ́ mú wọn, kẹ́ẹ̀dẹ̀ prosecute wọn. Ìyẹn là ń dúró dè wọn àti ìsọ̀ yẹn ń pa. Ìyẹn ni mo dúró dè tèmi.
Honourable Speaker.
Ẹ jẹ́ kí n wò báyìí, comparative analysis àwọn méjèèjì ó wà parallel, ìtumọ̀ ẹ̀ ní kó jìnnà síra wọn.
Gidigbe.
When Buhari got to the helms of affairs, ẹ rí i pé Boko Haram ti take over close to seven different local governments. Buhari fought them. He fought some to create some. He fought some, he tried to eliminate some to against the tó jẹ́ pé wọ́n ti gba local government, wọ́n fẹ́ declare caliphate to create another monster. Ẹ rí i pé insurgency during Buhari's time, ìgbà tí wọ́n pa wọ́n Nasarawa, tán pa wọ́n Sokoto, ìgbà tí wọ́n pa màálù ní Buhari lọ ń wò wọ́n. Wọ́n value ẹ̀mí màálù ju ẹ̀mí èèyàn lọ. Reason nípa àwọn Fúlàní herdsmen ló ń pààyàn ní gbogbo ìgbà yẹn.
Nothing was done to the Fulani herdsmen. So ẹ lè compare ti Buhari nìyẹn, the Miyetti Allah, and Miyetti Allah became a force tó ń sọ fún edidi governor pé ó ní luck ló fi escape. So we are looking at Buhari's regime. Ó empower the Fulani herdsmen. He was their patron, and then àwọn yẹn náà dem pààyàn anyhow. So insurgency at that point in time ní time Buhari ó pọ̀ when it comes to occupationist tendency of the Fulani herdsmen, and they were unchecked. Wọn dẹ̀ rí yẹn kankan mú kan prosecuted throughout this time. So Fulani herdsmen were encouraged to do whatever they like and get away with it. Mo ń bọ̀.
Pastor.
Mo ń bọ̀ náà, mo ń bọ̀, let me land. Now, when it comes to what is on ground now, sherry, I can rejoice for nothing ni. We are rejoicing, yes, because now Boko Haram is having his way along with the bandits. Ẹ máa gbọ́ mi ná, out of fear, 48 unity schools or 44 unity schools ní ti tì pa ní north. Gbogbo northern states ní kan ti àwọn schools wọn pa. Why are you closing the schools? Because of the fear of Boko Haram. So are you winning the war when you are closing schools? Ẹnìkan tó ń sọ ni pé ẹ̀ ń protect àwọn ọmọ, but out of fear ni. Tí ẹ̀ bá sáré tilẹ̀kùnlé tó ń tilẹ̀kùnlé tó ń tilẹ̀kùnlé torí káwọn èèyàn bá kọlu lé ni kílẹ̀tẹ̀ ìṣílẹ̀kùnlé lẹ̀kẹ́ lọ kọ àwọn kẹ́ kọlu àwọn tí ń bọ̀. So now we are not winning the war. We are not. Boko Haram ó ti ń rate yẹ dẹ̀. The difference láàrin Buhari àti Tinubu ni pé Tinubu is not a patron to any of the terrorists. Ṣé n gbọ́? He is not a patron to them.
Grand patron wọn.
He is not a grand patron to them. Kò ní sentiments for any one of them, unlike Buhari, who has sentiments for the Miyetti Allah. That's the difference. But when it comes to result, kò sẹ́ni tó ní result inú àmì méjì for now, torí pé wọ́n dá wọn kan padà. Where are the abductors?
Àbí o, ó sú mi o.
Àwọn tó jí wọn gbé dà?
Ó sú mi.
Ní tó ń ṣẹlẹ̀ tá Buhari náà ló tún ṣẹlẹ̀ sí.
Ẹ bọ̀ lórí.
Àwọn tó jí, mò ń bọ̀, àwọn tó jí wọn gbé dà? Where are they? And when it comes to even Kebbi governor was saying wípé the security agencies were complicit. What has the commander in chief of armed forces say about that?
Ah, wọ́n ṣe meeting pẹ̀lú wọn náà.
Wọ́n ṣe meeting, wọn tí sọ nǹkan pa wọn, meeting kan ló sọ.
Meeting kọ́ o, àní pé wọ́n withdraw wọn, wọ́n dẹ̀ lọ kó ọmọ ìgbà tó withdraw wọn sí.
There must be an investigation as regards why did they withdraw from 1 o'clock, 1 a.m., and they struck at 4 a.m. That's one.
I don't think we are being, I mean, just on this matter.
No, opinion kálukú ni.
No, ẹ tiẹ̀ kó tó di pa máa just ọ̀rọ̀ kan wà tí pastor sọ, Galadima sọ, permit me to mention the name, Arise Television ló ti sọ̀rọ̀.
Opinion kálukú ni.
Ó ní reason táwọn fi lọ gbé Buhari wá ní pé OPC fẹ́ gba Kwara, àwọn àpẹta ló lè sustain ọ̀rọ̀ Fúlàní làwọn fi lọ. Wọ́n ní Fúlàní agenda làwọn so tó bá jẹ́ pé apart from kó jẹ́ patron wọn tó bá ń defend Fúlàní, Galadima ti sọ reason tó ṣe pé tí Fúlàní bá ń kọ́ sí wàhálà lọ, Buhari ò ní sọ̀rọ̀ torí reason tá fi lọ gbé wánu nítorí OPC. Ó sọ lórí
Kò wá establish o, fẹ́ni kò wá establish o.
He said it. Arise Television mo fẹ́ gbọ́ clearly, National TV, National TV, Arise, Galadima, Buba Galadima.
Èmi ò gbọ́ o.
Former minister of defence.
N tí a mọ̀ ní wípé Ẹ máa gbọ́.
T.Y. Danjuma, T.Y. Danjuma náà sọ̀rọ̀ o.
T.Y. Danjuma kan sọ pé people should begin to defend themselves.
Ó sọ jù bẹ́ẹ̀ lọ.
And then they talk about the rampaging Fulani herdsmen and how to curtail them.
Ó sọ jù bẹ́ẹ̀ lọ. Ó sọ jù bẹ́ẹ̀ lọ.
Nǹkan tí wọ́n sọ nìyẹn.
Now.
But my own point is this ni pé, is Fulani herdsmen still rampaging and destroying? Yes. Is Boko Haram still causing mayhem and destruction? Yes. Bandits are still there doing the evils they are known for? Yes. So what is the government doing when we are closing schools? Ṣe kó Boko Haram, Boko Haram ni wọ́n ti achieve purpose wọn na when we are closing schools, wọn dẹ̀ fẹ́ kí education wá okay.
Federal Ministry of Information ti sọ pé wọn àwọn ò close school o.
Gómìnà ti announce.
Wọ́n ti announce.
Gómìnà announce o.
Ah, kí ló kan federal minister?
No,
Unity school ni o, Unity school. Ṣùgbọ́n school bílẹ̀ tí wọ́n lọ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù o. Wọ́n ní federal government close gbogbo unity school.
Lọ́dọ̀ wọn ni òkè ṣe lápá bí o.
No, wọ́n ní wọ́n close gbogbo unity school.
No, kò ṣe gbogbo o ní
Ní north ni o.
Federal government láwọn ò close unity school.
Àbọ̀ àwọn gómìnà ti close.
Àwọn gómìnà ti close ọ̀dọ̀ Ẹ ń tà sọ náà.
Governor ló close tó.
Ṣé wọ́n achieve? Ṣé Boko Haram achieve?
Ó ti tán, ó sì wrong.
Boko Haram doesn't want schools to exist, Western education.
Bẹ́ẹ̀ ni.
So they are still succeeding very fast.
Wọ́n sì lọ pound.
Ẹ tilẹ̀kùn lé ní ẹ wá ní ẹ̀bẹ̀rù.
Now.
Ẹ mọ̀ gbọ́ o, ẹ kẹ́ tó ṣe náà, ẹ jẹ́ ká wò tó bá ṣe àwa ní kí n la ṣe níbi tí àwọn ọmọ ti ń lọ school, tí wọ́n sì ń jí wọn gbé lójoojúmọ́, tí àdẹ tí rí final solution.
Now.
Because you failed to have final solution.
Fine.
Yes.
Tá àdẹ tí rí final solution sí nǹkan tó wà nílẹ̀.
Tẹ́ẹ̀tì ní gut láti ní final solution.
Fine.
Yes.
Ọ̀rọ̀ tí mo like jù lẹ sọ.
Gut yẹ gangan.
Tá a sá ti ní final solution.
Now.
Ṣé
Tẹ́ wà bereft of ideas, tẹ́ wà bereft of ideas and creativity.
A máa sacrifice àwọn ọmọ yẹn lọ ní títí tá a fi láì jẹ́ ẹ̀mí àwọn ọmọ yẹn ó wà important.
Ẹ̀mú kọ̀ọ̀kan ní wéréwéré.
Now.
Ẹ̀mú kọ̀ọ̀kan.
Èmi á padà sọ̀rọ̀ tí Ọláwùmí sọ. Ó l'argument bẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń fà lẹ̀. Ó ní òun sì tender tòun fún retired general Ọlọ́run ní Sakin. Ó ní ẹ wo bí, ó ní àmọ́ bíi tí wàhálà ti wá, ṣùgbọ́n kinetic tá à ń lò yìí pa ń gba helicopter, à ń gba weapon láti fi kojú wọn, ipa ń treat effect ní à treat causes. Jẹ́wọ́n sẹ́kẹ̀ wọn náà pé Ọláwùmí, ohun tó bá wà nú ẹ̀ ní kò sọ, tó bá yẹ pé ò faramọ́ nǹkan tá à ń sọ níbí. Ó ní number one, ó ní kò sí information kan nípa àwọn tí president ọmọ nípa àwọn tó ń sponsor financial kínní tí wọ́n sì ń gba aid. Ó ní apart from tí wọ́n lọ DSA, ó ní UAE náà support wọn and so with federal government pẹ̀lú list àwọn tó ń sponsor. Ìgbà tí mo wá query, mo wá lọ, mo wá béèrè, is there any credible evidences pé àwọn sponsor wà? Ó wá ń sọ mi pé, do you know that ìgbà tí wọ́n fẹ́ mú Shekau, Abubakar Shekau, the first thing sọ ni pé àwọn tí wọ́n finance Shekau, that notorious terrorist, wọ́n kọ́ cut àwọn financier lọ́kọ́ wíkì ẹ̀ kó ló pé ISWAP wá kọ́ńkẹ́. Ìkan wà nínú àwọn pè ní Ali Adero. Ali Adero now kingpin ní lọ́wọ́ báyìí. Financial power ẹ̀ ó so strong tó yẹ pé ó ń challenge Nigerian state pé kí US wá fèsì òun, pé òun ready. Ìgbà tí wọ́n interview Ali Adero, ẹ̀ mọ̀ràn tó sọ ni, ó lóun ti pààyàn torí ẹsẹ̀ pé òun ọmọ ètò òun pamọ́. Ó ní ọkọ̀ òun ò sì dá lẹ́bi mọ́ torí pé òun rí ẹgbẹ́ pé òun gbẹ̀san lára Nigerian state ni. Ali Adero ò sì sọ ní kọ̀rọ̀, ó ń sọ ní gbangba ní tí video clip wà everywhere.
Ẹni kí náà ní ká ṣe.
Now, kí ni àwọn lè ṣe ni pé the financier tí wọ́n ń gbowó kalẹ̀, tẹ́ bá dé náà, bureau de change.
Níta sọ ni pé irú Àlẹ́ Àdèrò yẹn, ó yẹ wọ́n ti mú.
Ali Adero yẹn Ó yẹ kí wọ́n ti mú. Apart from Ali Adero, Tukù Mamu, ó yẹ kí wọ́n ti mú. Gbogbo àwọn list tí Sheikh Ahmad Gumi, ó yẹ kí wọ́n ti gbé òun náà.
Gumi ń kọ́.
Àwọn list tí UAE forward sí Nigeria government, ó yẹ kí wọ́n ti gbé.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.